Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
That is life. Àwọn tó ń tì ẹ́, tó bá ti ṣubú tán, wọ́n bọ̀ wá fi ìṣubú yẹn bú ẹ. Àwa ń sìn àti Akeem Bẹ́fùrọ̀ yẹn, olórí burúkú, ó ti dọ̀tá títí wa for life. But àwọn tó ń gbèjà, àwọn náà wọ́n á fi Bẹ́fùrọ̀ yẹn bú lẹ́nu. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So if you don't have brain láti ronú pé kí ni mo fẹ́ ṣe yìí, ṣé ó máa favour àbí kò, wàhálà títí ẹni yẹn. Let everybody just go. I want to live my life. Guys, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Bóyá later máa ṣe show padà. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ nsìn. Ibi update la máa ti máa gbà block ara wa nsìn. Ògúnṣẹ́ni tó ń bọ́ra wọn nínú gbogbo wa. Ibi update la ti máa gbà block ara wa. Ẹ jẹ́ kẹ́rú mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ lágùn máa tẹ̀. Kóníkálukú károjú ilẹ̀. Akeem Bẹ́fùrọ̀ ó dárí méjì, ó tún wá sọ fún wọn pé kán lọ kọ́ ọmọ wọn síta, àbí bọ̀ tí wọ́n ti tì í. Ó ṣe ṣòkìní, ó ṣòkejì, ó ṣe kẹta, ó ṣe kẹrin, wọ́n ń tì í, ó ń dùn mọ́. Àwa náà wá fún sí l'Akeem Bẹ́fùrọ̀. Àwọn tó wá fẹ́ ya furu ẹ̀, wọ́n ti wọ díẹ̀ mọ́ ẹ̀, àrè ò wá gbà mọ́. Ìyá ẹ̀ ló wà lórí péjì mi yẹn. Ṣé ìyá àwọn tó tì í wá bá mi ni? Ìyá tí ẹ ní nà án. Ó tún wá jáde, ó ní pé ẹnbọ̀ tó bá fẹ́ bá mi jà, olórí burúkú ẹ̀ ti sọ pé òun bẹ́ẹ̀ mi wí, ọmọ wèrè, olórí burúkú, ọmọ títí ẹ ti bàjẹ́. Kò mọ̀ pé mo fún oúnjẹ lẹ́ẹ̀kan méjì yẹn, ó ti tán nìyẹn, ó ti tán fún nìyẹn. Kò mọ̀. Àwọn tó dẹ̀ ń tì wọ́n yìí, àwọn tó ń tì wọ́n yìí, ọ̀tá ni wọ́n. Wo àwọn tó ń gbèjà, àwọn ló tún pè l'Akeem Bẹ́fùrọ̀. Ṣé nation, ṣé orúkọ tá a fún súná tá a fún, ṣé ó yẹ ká mẹ̀bọ́ lọ máa pè l'Akeem Bẹ́fùrọ̀? Àwọn ló ń gbèjà o. Ó ti rí. So tó o bá ṣọ́ra, wàá padà gbèjà ọ̀tẹ́ ẹ, tá tó wá padà bú ẹ. Ìtú èrò ìdákẹ́hàn stable. Monetization is the money. Ẹnu ẹ̀ náà wà yẹn. Ṣé bẹ́ẹ̀ tó bá lálàáfíà ló ń gba monetization? Kọ́ máa gbà, ká máa wò wọ́n.
Wow.
Kọ́ máa gbà.
Ceratops.
Mo rí èyí olórí burúkú kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà.
Ceratops.
Bẹ́ẹ̀ náà ni amẹ̀bọ́n fi kan ṣẹ̀sín. Wọ́n pè yẹn ní gbé bọ́dí ní iṣẹ́ o. Ó wá fún mi, ó lo fọ́tò mi, ó wá fún mi, ó lo fọ́tò mi. Mo wá ṣe ṣú ẹ̀ kan fún un. Ó ṣàṣe bí olórí burúkú kan. Mo wò báwọn kò sí nǹkan kan nu ayé ilé. Ló bá ní à ẹ̀ẹ̀kan tóun ti sọ pé òun mọ babaláwo tèmi, lèmi ti sá lọ mọ pé lórí burúkú ẹni tá ti lo kádà rẹ̀ tí ó mọ̀. Míwà àwọn tó ń gbèjà ló tún wá post fídíò yẹn o, tó fi ń ṣẹ̀sín. That is ibi tí wọn lọ́pọlọ dé.
T-Rex.
Àwọn tó ń gbèjà, wọ́n gbọ́mọ tí wọ́n sábẹ́, wọ́n tọ́jú ẹ̀, wọ́n fi orí títí ń gba èpè. Wọ́n gbé ìyá tí wọ́n sábẹ́, wọ́n forí tí ń gba èpè.
T-Rex.
Èyí olórí burúkú, èyí tójú ẹ̀ dàbí ìsàlẹ̀
T-Rex.
Ojú ẹ̀ dàbí ìsàlẹ̀ sọ́kàwé yẹn, gbé bọ́dì.
T-Rex.
Ojú ẹ̀ dàbí ìsàlẹ̀ sọ́kàwé. Mi ò ṣẹ́ o. Ó kàn ń bú mi, ó dẹ̀ ń gba monetization. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ibo ni gbogbo wa bá já? Ibo làwọn ọmọ wọn bá já? Èèyàn máa ti torí òṣì, wọ́n á dẹ̀ bá yára wọn jẹ́ pẹ̀lú ọmọ wọn. Funny enough, àdótòṣì tó ń gbèjà, òun ló tún fi ń bú wọn. Imagine Lizzy Anjorin post estate, ó wá lọ post old video gbé bọ́dì olójú bí ìsàlẹ̀ sọ́kàwé lásìkò tí Lizzy Anjorin tó post sọ́kàwé ṣódà, ó wá lọ post old video olójú bí ìsàlẹ̀ sọ́kàwé. Ṣẹ̀sìn kan ju yẹn lọ. Mo èrì báyìí, mo ní wòye Akeem yẹn náà, Akeem bẹ́ fùrọ̀ àbí ó ń ṣòṣì, ó ń jump kiri from one place. Èmi dẹ̀ ju estate mi. Ṣé bá yá máa wò ó pé à òun ẹni tó lọ ń bú ni pa àwọn ò mọ̀. So bí mo ṣe wà yìí, mi ò ní mo ò ní kí lorúkọ ẹ̀. Tí bá ti rí ẹ pẹ̀lú update wèrè kan, mo gbẹ́ ń blocking any update. Mi ì fẹ́ rí anybody. Mo ń bọ̀, ẹ jẹ́ ń ṣe kínní, mo ń bọ̀. Wọ́n ṣe 50 50. Ṣé ó máa ṣé kò ní pọ̀ jù? Ó máa pọ̀ jù. Ṣé ká ṣe 30?
Mommy.
Ẹ má jẹ́ kó dalẹ̀. Ah, ìyẹn dẹ olójú bíi ìsàlẹ̀ sọ́kàwé.
Bye.
Ìyá ẹ̀ kú ní few days ago. Oh. Òun gan ti lọ tipẹ́tipẹ́, òun gan ti lọ tipẹ́tipẹ́. Mo wá rí ẹ, kí lorúkọ ẹ? Ẹ má pẹ́ o, torí ṣàpẹ̀sìn wa. Orí ìyá ẹ ti gbàbọ̀dé last week. Oh. Guys, màá jọ yín later.